Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 11 of 90 days of practicing speaking Yoruba. I'm going to give you a moment to repeat after me. Sọ pé mò ń lọ síbi ìdárayá. Káre, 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 kúṣẹ́. Mo fẹ́ ṣe ìdárayá díẹ̀. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ ṣe ìdárayá díẹ̀. Káre, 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 kúṣẹ́. Bẹ̀rẹ̀ ìdárayá, starting the workout. Now, repeat after me. Jẹ́ ká bẹ̀rẹ̀ ìdárayá pẹ̀lú fífò sókè. Let's begin exercise with jumping up. Giving you a moment to repeat after me. Lẹ́ẹ̀kan sí i, sọ pé jẹ́ ká bẹ̀rẹ̀ ìdárayá pẹ̀lú fífò sókè. Mo fẹ́ sáré dé ibi òpó yẹn. I want to run to that pole. Lẹ́ẹ̀kan sí i, jẹ́ n fún ẹ láǹfààní láti tún sọ. Let me give you the opportunity to repeat after me. Mo fẹ́ sáré dé ibi òpó yẹn. Píparí ìdárayá, ending the workout. Mo ti ṣe ìdárayá tó pọ̀ lónìí. Káre, káre, kúṣẹ́. Tún sọ lẹ́ẹ̀kan sí i, say it one more time. Mo ti ṣe ìdárayá tó pọ̀ lónìí. Mo ṣì ní láti na ara mi. I still need to stretch my body. I'm giving you the time to repeat after me. Mo ṣì ní láti na ara mi. Lẹ́yìn ìdárayá, after workout. Ó yá, repeat after me. Mo ní láti jẹ́wọ́ pé ara mi fúyẹ́. I must admit my body feels light. Ó yá, tún sọ lẹ́ẹ̀kan sí pẹ̀lú mi. Mo ní láti jẹ́wọ́ pé ara mi fúyẹ́. Wí tẹ̀lé mi, repeat after me. Ìdárayá yìí ń ràn mí lọ́wọ́ gan-an. Ó yá, jẹ́ ká jọ sọ papọ̀. Let's say it together. Ìdárayá yìí ń ràn mí lọ́wọ́ gan-an. Ó dáa o, ẹ ṣé púpọ̀ o. A máa ríra lọ́la fún day 12 of 90 days of practicing speaking Yoruba. Ó dàbọ̀ o.